Ọ̀tọ̀ tó fagídí o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ nìyí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ nìyí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀gbọ́n ẹni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jọ, ohun yẹn lọlẹ̀, ohun yẹn ọlọlẹ̀.
Bó ṣe wọlá bó ṣe wọlá ló ń sọ láì.
Ṣé Irú ọlá wo wá nìyẹn? Torí Ọlọ́run, ayé gbẹ̀ngbẹ̀ níta àjọ sọkọ yìí, ebi tẹ́ ẹ sọ fún mi pé tí lọ́lí màmá bá ti fún yín láṣọ Yorùbá dé, ebe nínú yóò mọ̀ ọdún ni.
Bẹ́ẹ̀ni. Inú mi ń dùn ní wọn.
Ẹ kí ló tó wá dé?
Wọn fún aláṣọ gan ni wọ́n ń dùn.
Àkìlà wa dé, ó yẹ kó ó tó ayé kó yín tó á dùn lòkè sí, ó yẹ kó yín kó tó dùn lòkè sí.
Mi ò fẹ́ jẹ́ kẹ́ mọ lógo yẹn ni Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ̀yin nìkan mo kí.
Ẹ mo jó àwọn sàbí òkò fi láwa nìyẹn. Ẹnì kan jáwádìí Alhaji.
Ìgbà tí mo fẹ́ jẹun lẹ́ẹ̀kan,
Ẹ Alhaji.
ọ̀rọ̀ kan wà ń bẹ tẹ́ ẹ sọ.
Bẹ́ẹ̀ni.
Ọkàn mi ò sì kú ń bẹ̀.
Ọ̀dà.
Ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ kan fún mi bàbá dáwúrẹ́, èmi náà wá fẹ́ tọrọ àyè kan lọ́wọ́ tiyín náà.
Alhaji ẹ̀tọ́.
Àyè tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín, òun ni wípé kíkí tá a máa ń kí àwọn ará ilé, mo fẹ́ dorí ẹ̀ kodò lónìí.
Bẹ́ẹ̀ni. Ọ̀yà.
Mo fẹ́ bí bó ṣe wá látọkàn mi.
Ẹ̀yìn.
Mo fẹ́ padà tún gbé lọ́lí màmá wá síbẹ̀rẹ̀. Mo fẹ́ kọ́kọ́ kíyà ẹgbẹ́ wa, mo sì fẹ́ gẹ́gẹ́ bí olórí ọ̀sàbí.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ fọ́ sí.
Mo tọ́ bọ̀. Mo tọ́ bọ̀.
Bàbá kan sọ̀rọ̀ kan, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọ́n ní wọn lọ́rùn o.
Ẹ̀yìn.
Máa ní kí ló dé tó fi á jẹ́ pé ọ̀run ni nǹkan tẹ́ ẹ̀ wá fẹ́ ká ní ládùúgbò gbogbo nǹkan tó pọ̀ lé ayé yìí. Wọ́n ní ká wo ọmọbìnrin ìmọ̀ọ́sàn tí wọ́n wọ́ bọ́ọ̀lẹ̀ nù bàálù jò ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní lẹ́sùn pé ẹ wọ jábọ́, aṣọ tó sì wọ̀, aṣọ píìnì tí wọ́n píìnì mọ́ra wọn báyìí.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n ní píìnì tú lẹ́sùn pa àwọn ọkùnrin kan rọ́mú ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló kálukú sí bẹ̀rẹ̀ sí ní fún ní gift.
Gift ni o.
Wọ́n ní ká pé ọkùnrin lọ́mọ yẹn.
Kó sí ọmọ ọ̀dọ̀ rere.
Wọ́n ní ṣé ọmọ ìlọ́mú lọ́lọ́mú kó sì ẹ̀ṣẹ̀ wá ní.
Ní táwọn rí ó múnú àwọn dùn, ọkàn wọn kàn balẹ̀.
Bàbá yẹn ní inú wọn bàjẹ́ kan yẹn ni ẹ̀rọ mú ọmọ ọlọ́mọ ìyẹn lájẹ́ kó múnú yín dùn.
Ọmọ tí àbí tó fọjà ràn pa.
Ṣùgbọ́n ẹ̀kọ́ kan tó wà bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ ọmọ yẹn, bàbá ẹ̀ jáde, wọ́n ló sọ pé ìbànújẹ́ ló jẹ́ fún un bí ọmú ọmọ òun ṣe di nǹkan tí Gbogbo ayé rí.
gbogbo ayé rí.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fọ́tò ọmọ yẹn tá a máa ń rí, ìwùlẹ̀ máa ń kọ́ mú síta náà ni.
Nǹkan kí wàá yà mí lẹ́nu, ìwọ kú wọn náà ní wọ́ tẹ̀lé.
Tó kì í ṣe pé bóyá ọmọ kan tó pé bóyá yóò de bọ́tì yóò fi bóra.
Bóyá ọmọ ajẹ́rìí Jésù kan tó daṣọ borí ìdá gbogbo ẹ̀.
Wọ́n ní ọmọbìnrin sọ pé tó ń bá ti rántí bí ọmọ òun ṣe sí síta, ojúmọ́ ti wà.
Gbogbo fọ́tò kọ́.
Gbogbo fọ́tò rẹ̀ Gbogbo fọ́tò tó yẹ pé ọwọ́ ara rẹ̀ náà ló fi post yẹ.
Wà ní pé
Gbogbo ọmọ wulẹ̀ ìta náà ló kó sí.
Bí ó bá sọ̀rọ̀
Wọ́n ní ọba tiẹ̀ fẹ́ sù àwọn
àkọ́kọ́ sùn wọ̀ gan.
Ọba fẹ́ sù àwọn ibom yẹ, àbí kí ló kọ́ wọn? Ibom náà ni.
Ibom náà ni.
Ọba fẹ́ sù àwọn ibom yẹ, má sù wọn lórí ọmú, sù wọn lórí nǹkan mi, torí wọn gẹ́gẹ́ wulẹ̀ tí kọ́ mú síta.
Ó ti kó ta ọ̀rẹ́ bíi.
But attention àwọn ọkùnrin wà lọ bẹ̀ ńgbà tó gẹ́gẹ́ kó síta fúnra rẹ̀.
Bẹ́ẹ̀.
Lẹ́sùn ọmọ ọmọ ọlọ́mọ, wàláì, ẹlòmíì ló ń promise ẹ̀ ní iṣẹ́ 500,000 lóṣooṣù. Wèrè òní fún ṣẹ̀yẹ o, tó bá ti sanwó oṣù kan, ó bá fagídí sẹ́lẹ̀ kejì, Yóò rò pé wá torí ọmú lásán ló fi afọ ṣe five hundred
Àtàn. Agídí ló bá dé. Ó yà mí lẹ́nu.
Bíbélì ní tọmọ rẹ̀ Kó lè fún ọ nísìnyí.
Kó lè fún ọ nísìnyí.
Ìyẹn fún bàbá ọmọ yẹn tí wọ́n ní àwọn èèyàn rí ìjọ tọmọ ti ń kọ́ múta fún rẹ̀, ó yẹ kán ti pè é, ah.
Bẹ́ẹ̀ni.
Ètò ìṣe yìí ò dáa o.
Bàbá ni olójú tí kò ẹ̀kọ́ jáde.
Bàbá wa ní ọmọ òun tó wà ń ta ọmọ tí ń gbogbo fọ́tò tọmọ yìí yà ìta lọ́nà ló lọ́mọ wò lẹ́ gbé.
Wọ́n ní ẹ tó lójú lójú tí ojú òtí bàbá ló yẹ kí bàbá jáde.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ kan fún mi.
Bẹ́ẹ̀ni.
Yìí sì ń bẹ lọ́kàn mi.
Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn o.
Tì gbẹ́gbẹ́gbẹ́ tì gẹ́gẹ́jì tì gẹ́gẹ́gẹ́ tì gẹ́gẹ́jì.
Bẹ́ẹ̀ni Alájì, ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn, Alájì.
Ṣé ìsìnkú ẹ fẹ́ sọ̀rọ̀ mi lẹ́yìn?
Ara ọ̀rọ̀ mi náà mo fẹ́ sọ, Alájì.
Sọ̀rọ̀ ara yín náà ni.
Ọ̀rọ̀ ara mi ni, Alájì. Inú mi sì dùn pé ọ̀rọ̀ ara mi ni, torí pé wọ́n ní pé olè ló bọ́ ọmọ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn pé àṣẹ tí mò ń rí, àwọn èèyàn ń rí.
Ó lè bọ́ ọmọ jẹ́ gan-an.
Aṣọ tí màmá tó wá gbà lónìí kọ́ ló múnú mi dùn. Bí ìṣe kọ́ sọ pé àà, kí ni ọ̀nà fún mi jẹ lónìí? Mo ní àà.
Ẹ tún rántí ọ̀nà fún mi.
Ẹ rántí ọ̀nà fún mi látàrí pé ẹ wá gbaṣọ lọ́lé màmá.
Olúwa máa rántí ẹ̀yin náà.
Olúwa ò rántí ẹ̀yìn náà, torí bí ní ìyá Èkìtì ṣe dùn wípé wọ́n dákọ̀ àwọn.
Ìyá Èkìtì ni ẹ dákọ̀ mi, ń sì ràn yín lọ́wọ́.
Bíbí bẹ́ẹ̀ ni, bí náà mọ̀mọ́ wa ṣe dùn bí kò dárúkọ àwọn, wọ́n sọ pé àà, ẹ̀wà àtẹ̀gbò tẹ́ mọ́ ń jẹun kọ́. Mo ní tí ì jẹ lónìí.
Ẹ mọ̀ jẹ́ kínní yìí studio.
Wọ́n ní Alájì, ewédú àti gbẹ̀gìrì tẹ́ mọ́ ń jẹ kó. Mo ní àà, ẹ bá mi kà ní. Ó wá mórí mi wípé ṣé rí Alájì, ẹ máa sọ wípé látàgbọ́n fẹ́ fún mi lówó oúnjẹ, mo tún ń ka oúnjẹ tí ń jẹ kalẹ̀.
Ẹ tún wá fún condition.
Ṣe wá rí i pé àwọn tó tún gbọ́ gan, inú tàwọn gan dùn pé èyí tí mò ń jẹ, àwọn gan bá mi ní timetable oúnjẹ pé òní o, ìpèsè bí túwó ló yẹ kí n jẹ. Túwó ni lónìí.
Túwó ni wọ́n bá ń ṣírò fún ni.
Alájí, àdúpẹ́ lọ́wọ́ lọ wípé wọ́n ti ẹ̀ mọ̀ mi pé ọ̀nà fún yín náà ni o. Alájí ti fún lọ́rọ̀ yín ṣe ti fún lọ́rọ̀ o.
Àkíwá
Ìtọ́nà fún mi fẹ́ jẹ ni mò ń sọ o.
kí ìyàtọ̀ ti fún lọ́rùn àti tẹ́jọ́ dọ́nà fún ẹ̀ ń gbọ́dọ̀ fún yín gan-an.
Alájí ti tún fún ọ ní ẹ ń bá jẹ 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 tí ò mọ àjẹ ọmọ tí ò mọ mo yó.
Ṣé fún lọ́rùn náà gbogbo ẹ̀ náà?
Lọ́rọ̀ èmi mọ tí mo fẹ́ jẹ ni pé owó tẹ́ fẹ́ fún mi o, Ọlọ́run ó bùkún mu àbítẹ̀bọ̀ kẹ́ ẹ tó fún mi, ẹ jẹ́ sọ tí mo fẹ́ fi jẹ. Ìgbìmọ̀ jẹ wọ́n lè wí lórí pé jẹ́ ń bọ́ ọmọ ẹ fi kún torí tí mo fẹ́ fi fún yín, ṣàkíkà ló yọ ń bẹ̀.
Tàbí kí n yọ kúrò nú ẹ̀. Ṣáàkì.
Torí owó tó wáyé fún mi, owó tó ewédú àti ṣàkíkà ẹ̀yẹn tó wẹ̀ ẹ̀ tó máa ń laṣọ lẹ́yìn o.
Ok. Kí ẹ̀ mọ́ ṣáàkì tún yàtọ̀ síra wọn.
Ṣùgbọ́n tí máa wá dárúkọ ẹ pé ń jábọ̀ di o, ń jẹ́dọ̀ o, ń jẹ tó máa ń ká ẹ tó wà lọ́kàn ẹ bá mọ̀ tó máa ń ká wọ́n wá rí pé owó tó fẹ́ fowó ṣàkìlò ká, jẹ́ fowó abọ́dì, jẹ́ fowó tó wẹ̀ náà sí.
Òye mi tọ́ka. Tàbí jẹ́ fowó mi àpò.
Àwọn àní fi apá Aláàjì torí inú wọn dùn pé wọ́n ti ẹ̀yẹ owó jáde kó fẹ́ fún mi.
Mo rí i pé màmá ti study yín débi pé wọ́n study yín débi àmàlà àti ewédú.
Wọ́n sọ̀dí gbogbo wa torí wọ́n kẹ́ yín náà pé nígbà tí ẹni kẹ́kẹ́ ọ̀rọ̀ alẹ́, ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o, tó wà kí wá pé ẹ káalẹ́ tó pé àti bọ́ sọ́wọ́ alẹ́ mi. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin kí n tó kí i, mo fẹ́ kí n tó kí i,
Aláàjì ní káwọn tó kí mi.
mo fẹ́ kí kọ́kọ́ kí ara lé kí mi ó tó kí ẹ̀yin.
Èyí ṣe bẹ́ẹ̀. Akí gbogbo ilé, akí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin akí wa o, ẹ̀yin grandmother wa pátápátá níbikíbi tí afẹ́fẹ́ tó bá fẹ́ dé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, akí yín pé ẹ̀ka alẹ́ látàpá àbí o.
Àwọn nìyẹn. Àwọn nìyẹn.
Àtútù dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs apá kejì. Àdúpẹ́ o, ẹ kú ìfẹ́ tí ẹni sílé iṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bá òkè kò nípa náà fi àárín wa láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí akí ìyẹ́gbẹ́ wa lọ́ọ̀lì màmá pé ẹ ṣeun o, ẹ ṣeun ṣeun, ojú òní tí yín láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Àti lórúkọ gbogbo àwọn màmá wa pátápátá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá la kí n pé ẹ ṣeun o, ojú òní tí. Àti lórúkọ màmá wa tí àwọn náà wàá gbaṣọ wọn.
Tí a gba aṣọ, bá a ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tó ra aṣọ fún wọn, a tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbà á.
Bẹ́ẹ̀ ni, àwọn náà tán gbà pé àdúpẹ́ kí wọ́n yọjú sí wa o, wọ́n balẹ̀ wọn láyọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká jọ panupọ̀ ká kí àyè gbẹ̀ngbẹ̀ pé ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Tó ìgbà tá a kí ayé bọ̀bọ̀ tán, ẹ jẹ́ á lọ kí àwọn ará ilé.
Ẹ ti lákọ̀ọ́kọ́ kí yẹn
Ṣé wáyé tá a bá ti kí àwọn ará ilé tán, á wàá ṣẹ̀ wá polówó ọjà.
àdá.
Ṣùgbọ́n àwọn ará ilé tá a sọ yẹn lọ́lí màmá mọ́ ní ká kí àwọn kan yìí.
Ṣùgbọ́n lónìí ẹ tí olórí sàbẹ̀ náà sì fọwọ́ sí i.
Ṣùgbọ́n bí ẹ̀mí ṣe darí òun ni pé ẹ jẹ́ àkọ́kọ́ tí a tẹ̀ sí tọ́ bọ̀, ẹ jẹ́ àkọ́kọ́ kí ìyá ẹgbẹ́ wa, a kí matron wa, a kí aṣojú ọba Àbí oyè wo lẹ fún wọn?
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ lẹ fún wọn lóyè méjì lẹ fún ẹ excellence kan.
Aṣojú ọba àti excellence.
Ah, tọ́rọ̀dọ̀ tí nìyẹn ti wà.
Pé máa pè é wọ́n màmá ti sanwó.
Tó àdúpẹ́ pé
ẹ bẹ pé tẹ́lẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ tí o lọ́mọ fún ní life imprisonment.
Ah.
Màmá ti sanwó pé Fún kẹ̀kẹ́ máa kí mi.
Ìyẹn sì máa gba life.
Màmá ti sanwó.
Ìyẹn máa gba life payment gbà mí.
Mo finú dídùn sọ pé Aláàjì, ẹ máa pe màmá lọ bẹ́ẹ̀.
Tó a kí ìyá rere.
A kí wọn o.
Gẹ́gẹ́ bí grandma fi ṣe máa ń pè wọ́n. A kí Angeli lọ́lì mama, a kí Queen lọ́lì mama, a kí Pretty lọ́lì mama, a kí Dynamic lọ́lì mama, a kí Ginger lọ́lì àti gbogbo àwọn nǹkan míì tẹ́ ẹ bá lè fi kún lọ́lì. Ẹ má fa ice lọ́lì sí o. Lọ́lì mama, a kì í pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Lẹ́yìn ìgbà náà, ká kí senior prophetess Mama J láti United Kingdom.
Mama J. A kí wọn
káàbọ̀ sórí ètò. A kí Mrs. Heidi Nobu, Yèyé Oge QH Radio láti America.
A kí wọn.
A kí Mr. Moses D1 láti France.
A kí wọn.
A kí wọn pé wọn káàbọ̀ sórí ètò. A kí Mrs. Antonia Ìyálòde láti UK.
A kí wọn káàbọ̀.
A kí Alhaja Fatima Raji láti Atlanta, Georgia.
A kí wọn káàbọ̀.
Àwa kí Ambassador Majobaji Agbọ̀rọ̀dùn, grandma wa láti America.
Bẹ́ẹ̀ni o.
A kí Mrs. Florence Oyebanjo, mama ní Canaanland láti Nàìjíríà. A kí Mrs. Ọlábímpé àti Mrs. Abibat láti America.
A kí wọn káàbọ̀.
Bákan náà la kí san wa Mrs. Abraham Ìlọ.
A kí wọn.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs. Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, a kí pé ẹ káàbọ̀ sórí ètò bákan náà. A dẹ̀ kí Mrs. Margaret Agboola pé mọ̀mọ́ káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn káàbọ̀.
Lẹ́yìn ìgbà náà, kí a kí Mrs. Ọmọwá láti United Kingdom.
A kí wọn.
Alájà Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà. Mrs. Adébùkọ́lá láti Canada.
A kí wọn.
Mr. Adéyẹmí Babson láti Kòròdú.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Akíyàfin Monique Akínpẹ̀lú, Yèyé Atáyéṣe of QH Radio.
Pẹ̀lú.
Ẹ̀ akíyàfin Monique pé káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn o.
Akí Mr. Emmanuel Giwa láti United Kingdom.
A kí wọn kí wọn.
Grandma Busari láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr. Seun láti Èkó.
Ẹ káàbọ̀.
Alhaja Animashaun láti UK. Ọmọjagun láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr. Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Bí àwọn yẹn bá ṣe ń padà wọlé, a tún máa fi tó yín létí. Ẹ já fi ìpolówó ọjà lé ná. Lẹ́yìn ìgbà yẹn, kí àwa kì í káàbọ̀ sórí ètò. Ká tọ̀ tààrà ká máa lọ sórí ètò wẹ́rẹ́wẹ́rẹ́ ló ṣẹ́kù. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí.
Àbọ̀ tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Àti máa ń sọ fún yín tẹ́lẹ̀ pé tó bá jẹ́ ti gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe OEA, ọ̀gá ni wọ́n o. Àwọn fóònù nọ́mbà tẹ̀lé gbọ́ yẹn náà, nọ́mbà lè ṣe wọn ni, ṣùgbọ́n nọ́mbà tẹ̀lé fi bẹ́ẹ̀ tó jẹ́ aláṣẹ àtolùdarí sọ̀rọ̀ òun ni +34. Nọ́mbà ilé tí mò ń pè yìí, òun ló jẹ́ nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan: +34 603840850, +34 603840850, +34 603840850. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ohun yìí kò mọ̀mọ́. Akímọ́mi wa Lady Adéjọkẹ́ Gíwá David.
Akíwọ́n Káàbọ̀, mo múra mi.
Ẹ mọ́mi wa Lady Adéjọkẹ́ Gíwá David láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ Káàbọ̀ sórí ètò mà.
Gẹ́gẹ́ bí ẹlẹ́gbọ́n àgbà bí wọ́n ṣe pè wá sí àkíyèsí ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, bẹ́ẹ̀ náà mo ṣe fẹ́ ká gbọ́.
Padà.
Ẹ jẹ́ ká gbọ́ observation wọn.
A kú sinmi àná, àjẹkù.
Mo fẹ́ kẹ́ ẹ yọ point mi dáadáa.
Ọ̀sẹ̀ tuntun tàtúmúlẹ̀ ní àkójọ àkó Monday ni àsùn àsọwọ́ àsùn àsọmọ àsùn àṣà ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀. Alhaji, mo kàn fẹ́ ṣe àwọn kankan pẹ̀lú in Lagos all through lálẹ́ òru. Mo wà lórí social media, mo kàn go through, so mo wá ṣàbápàdé show Very Dark Man tó made mention nípa Yomi Fabiyi, pé Yomi Fabiyi mú evidence 3 seconds video jáde, ó organize conference pé ìyá Mohbad ń block àdúrà láti sọ̀rọ̀, pé tí wọ́n bá dẹ̀ wojú àdúrà ní conference yẹn, wọ́n mọ̀ pé there's something tọmọ yẹn hide, pé why tí wọ́n go against 3 seconds video tí Yomi Fabiyi tó establish àti àwọn messages tí ó hàn pé àdúrà send sí Yomi Fabiyi. Now mo tún wá wo ṣíṣò ni Yomi Fabiyi náà tóun náà ṣe tó made mention Very Dark Man nípa WhatsApp group yẹn pẹ̀lú àwọn efforts tóun náà ti ṣe. So lórí ọ̀rọ̀ tí bàbá ń bá sọ pé àwọn làwọn gbé case sí Àbújá, Yomi Fabiyi ṣá sọ pé nígbà táwọn display ní embassy ní UK, Nigeria embassy UK, ní ọ̀rọ̀ yẹn ló lead sí Àbújá. Ó ṣàṣà ó wá explain tọ́dún ẹ̀ náà. Now àti wọ́n á rí i pé both VDM, Yomi Fabiyi, wọ́n ti ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ribiribi tí wọ́n jọ ń ṣe. VDM dárúkọ Yomi Fabiyi, Yomi Fabiyi náà dárúkọ VDM lórí positive way tí ó fi ń help justice yìí. My question now is, ṣé tí VDM bá padà call out sí Yomi tí wọ́n jọ ṣiṣẹ́ hand to hand, báwo ni àwọn critical thinkers àti G4M movement àti Baba Mohbad, ojú ọ̀nà máa fi padà wo Yomi Fabiyi àbí náà padà wo Very Dark Man? Because ó ti hàn wọ́n gbàgbà pé gbogbo platform or jẹ́ kí ẹ kí n sọ pé family àbí rédíò tó bá ti gbárùkù ti Yomi Fabiyi, òun ni critical thinkers and
Lápò mo rí miss call yín.
Critical thinkers and G4M movement and Baba Mohbad ni wọ́n máa ń ní problem pẹ̀lú. Now wọ́n ti yin Very Dark Man. Ṣé later on tí Very Dark Man bá wá reach out sí Yomi, Pẹ̀lú evidence Very Dark Man ní àti tí Yomi ní, tó bá compile papọ̀, tó ń ṣe hand to hand, ṣé wọ́n máa sọ pé àwọn ò mọ Very Dark Man mọ́ ni, àbí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kọrin fún Very Dark Man náà? So nǹkan yẹn ni mò ń rò títí tí mo pé ẹ yẹ kí n fi tó ẹni tó tún lóye létí, kí n fi tó yín létí sókè náà gbé wò ká o bó ṣe máa rí. Ẹ ṣé gan.
Tó ayé gbèngbè.
Alhaji.
Ọ̀rọ̀ ní ẹlẹ́gbàgbà sọ yẹn. Wọ́n nígbà táwọn go through social media, wọ́n làwọn wá rí ibi tí Very Dark Man tó ti sọ̀rọ̀ nípa Yomi Fabiyi, tó dẹ̀ sọ̀rọ̀ nípa 3 seconds video tí ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Very Dark Man sọ débi pé òun rí àdúrà níbi tí Yomi Fabiyi ti pe press conference. Ó lẹ́yìn tó bá ń wojú àdúrà, ó mọ̀ pé ó fẹ́ sọ̀rọ̀, ìyá rẹ̀ ò jẹ́ kó sọ. Very Dark Man ló sọ yẹn. Ó ní tèmi máa ń wo àdúrà, ẹ mọ̀ pé kankan bẹ́ẹ̀ ẹ̀ tó fẹ́ sọ tí ìyá rẹ̀ ò fẹ́ kó sọ. Ó ní ṣùgbọ́n ibi tọ́rọ̀ náà lè dé pé kí ló dé tí wọ́n ń dọ́wọ́ bo 3 seconds video tí wọ́n fẹ́ kó jáde. Ìgbà tí Yomi Fabiyi náà sọ̀rọ̀, òun náà sọ pé WhatsApp group tí Very Dark Man sọ, kí ló dé tí wọ́n fi jáde kan padà sọ àṣírí wo ló wà ní díẹ̀? Ntẹ́lẹ́gbàgbà wa sọ ni wípé Yomi Fabiyi ti ń sọ̀rọ̀ VDM dáadáa, VDM ti ń sọ tiẹ̀ dáadáa lórí effort àwọn méjèèjì lórí ikú Mohbad. Ó wá ń béèrè pé tán méjèèjì bá padà fọwọ́sowọ́pọ̀, báwo ni ó ṣe ní bí bàbá Mohbad nínú, tàbí báwo ni ó ṣe ní bí àwọn platform àwọn blogger wọn nínú, torí pé àwọn people yìí wọ́n rí fọ́n fẹ́ justice kankan. But mo fẹ́ ká sọ kinní kan fáwọn èèyàn, mo fẹ́ ká stop kinní kan látẹ̀ni, because ó jẹ́ nǹkan táwa ò kì í ṣe tí ó bá jẹ́ wípé ńgbà tí wọ́n ní tán bá tọwọ́ bọ̀ yẹn lẹ́nu, ṣe pé eyín ló wà lẹ́nu, ìyàfẹ́ gíntàn jẹ́ tó ṣẹlẹ̀ nìyẹn.
Lẹ́nu bẹ́ẹ̀ni. Ń gò tó ń jẹ ni.
Àwọn kan ló pè mí tí wọ́n sọ fún mi pé àwọn rí pé anytime tí a bá ti sọ̀rọ̀ ìyàbá ọ̀rọ̀ bàbá Mohbad, wọ́n ní ṣe làwọn callers ni wọ́n máa ń attack bàbá Mohbad, pé so Alájí ẹ̀jọ̀ ẹ má jẹ́ kán rí rédíò ibi pé ẹ̀ ń bú bàbá Mohbad. Mo ní àwọn ò tí ẹ̀ bú wọn. Ṣé mo sọ fún yín pé wọ́n pè mí, ọ̀rọ̀ wọn ti tán nù tèmi, ó dẹ̀ ti tán nù ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà. Ṣùgbọ́n táwọn ẹ̀ka fi tara bẹ́ẹ̀ yẹn ni pé bó ṣe ta ọ̀pọ̀lọpọ̀ lára ń gbà ẹ̀ pé àá láìṣẹ̀ láìrò kí la wá ṣe fún ìtẹ́fì ní ká máa bú wa. Bò mo wá fẹ́ sọ fẹ́yìn ìyá wa, ẹ̀yin bàbá wa nílé pé tínú bá bí wa, kàkàkà bú bàbá Mohbad, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹn ká gbé gbọ̀nà míì, ká kàn sọ
Kábí láfi Ọlọ́run.
ká fi ọ̀rọ̀ wọn sílẹ̀ pé bóyá bínú bá ṣe ń bí wa láṣẹ mọ́ sọ̀rọ̀ wọn, a lè sọ̀rọ̀ pé à nǹkan báyìí báyìí tí bàbá Mohbad ṣe yẹn o, báyìí ló ṣe kí wọ́n ṣe o, eléyìí tí wọ́n ṣe wọ́n ṣe dáadáa tó o, báyìí ló ṣe yẹ kí wọ́n ṣe o, kó jẹ́ pálàyé ọ̀rọ̀ lásán. Lórí ọ̀rọ̀ tí VDM sọ àti tí Yomi sọ, kí lẹ ní sọ pẹ̀lú pé ó ṣeé ṣe kí iṣẹ́ padà da àwọn méjèèjì papọ̀? Ọ̀nà wo ni ò ní gbà láti dùn àwọn blọ́gà tí bàbá ń lò tàbí àwọn gangan tó ń ṣe pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé táṣìírí kan bá fẹ́ jáde, ẹni tó bá gbàṣírí yẹn dání, àmọ́ reason inú bàbá Mohbad òkè ń dòsò nítọ̀hún.
Ẹ ṣe Alhaji, a kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i. Ní alákọ̀ọ́kọ́, Yorùbá bọ̀ wọ́n sọ pé yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Wọ́n á kọ́kọ́ fẹ́ gbapá bí Alhaji.
Mọ̀mọ́ yẹ́yẹ́ ti wọlé o, yẹ́yẹ́ wa. Mr. Kọ́láwọlé Ṣítù láti UK, Akíngbẹ́ káàbọ̀ sórí ètò.
Alhaji, mo kí ẹ̀yin wọn ẹ̀ tí ẹ sọ̀rọ̀. Ó pé ẹ̀yin wà ní ìsìn ẹ̀ sọ̀rọ̀.
Èmi kọ́ ló pé kẹ́ ẹ má kéku ni tí wọ́n fẹ́ sọ nìyẹn. Ẹ̀kẹ́ ní yànyàn wà
Ẹ mọ̀jà ẹ mọ̀jà gbé kan fúnra wọn.
yànyàn wà.
Bá a ṣe pé túnú la ṣe pé wá. Alhaji, mo bọ́rọ̀ bọ̀ wípé yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí.
Bẹ́ẹ̀ ni.
Kákí Yomi Fabiyi pé wọ́n kú iṣẹ́. Bẹ́ẹ̀ náà ká kí VDM wípé ó kú iṣẹ́ takuntakun. Nítorí pé Alhaji, tábàwo látàyè apá ọ̀dọ̀ Yomi Fabiyi, kò mọ fámìlì Mohbad rí.
Àtọ̀
Wọn àdẹ̀ tán.
níbi kankan
Tábàwá wo VDM tí ẹ ó jìnnà.
ọ̀tọ̀dọ̀ tiẹ̀ tiẹ̀ jìnnà.
Bọ̀ ká wo ipa táwọn méjèèjì ti kó, so far so good títí di àkókò yìí.
Tí a bá wò dáadáa, Alhaji, a máa rí i pé bàbá Mohbad nínú orin tó ti ṣe, wọ́n praise VDM, wọ́n á praise Yomi Fabiyi rí nínú àwọn orin tí wọ́n ti drop tó ti ṣe. Mo kọ́ wá fẹ́ kọ́kọ́ upload VDM, fẹ́ kí pé ó tún padà revive ọ̀rọ̀ Yomi Fabiyi. Alhaji, tàbá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ọ̀rọ̀ Yomi Fabiyi o. Ọ̀pọ̀lọpọ̀ gan ti rí Yomi Fabiyi bí ẹni pé èèyàn bí ni.
Ah, ọ̀pọ̀lọpọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ.
Wọ́n ti rí bí èèyàn
Wọ́n á lọ́dọ̀ táwọn èèyàn bí ni Yomi Fabiyi jọ o.
Ṣùgbọ́n inú mi dùn pé VDM tó revive ọ̀rọ̀ yẹn padà wípé kí ló dé tí wọ́n dọwọ́ bo ọ̀rọ̀ 3 seconds video títí di àkókò yìí. Ǹjẹ́ kí ló wà ní 3 seconds video tí wọ́n ń dọwọ́ bò? Torí Alhaji, bàbá wí àkú bí àwí ọ̀run là ń lọ. Alhaji, ó dé mi lójú pé 3 seconds video yẹn, Alhaji, tó bá jẹ́ pé ó ṣẹ́ lórí Wùmí ni, Alhaji, fídíò yẹn á ti jáde o.
Àti jáde.
Tó bá jẹ́ pé 3 seconds video yẹn orí Wùmí ló ṣẹlẹ̀, Alhaji.
Pé tí ò bá ní nǹkan kan ṣe pẹ̀lú Wùmí, àbí?
Ẹ tó bá ní kankan ṣe pẹ̀lú, tó bá ní ṣe pẹ̀lú Wùmí láti jáde. Omi sọ pé tó bá ní kankan ṣe o. Tó bá jẹ́ pé incident tó ṣẹlẹ̀, Wùmí ló wà ń bẹ́ẹ̀ nínú 3 seconds video yẹn, á ti jáde. Ọ̀rọ̀ mi ò tí yé yín.
Ẹ tún sọ kó lè yé mi dáadáa. Ká pé Wùmí.
3 seconds video tí VDM ní pé kí ló dé tí wọ́n ń dọwọ́ bò, ká ní pé Wùmí ló wà ní fídíò yẹn pẹ̀lú incident tí wọ́n ń dọwọ́ bò yẹn, á ti jáde o.
Ṣe pé wọ́n ní ibi tó ti ṣe ibi tó ti gun ní nǹkan àbí tó ti ti ṣubú àbí kankan?
Àmì ò tiẹ̀ mẹ́tọ́ bẹ́ẹ̀ bọ̀. Tó bá jẹ́ òun ni, ìdí tó sọ bẹ́ẹ̀ ni wípé tá a bá wo energy tí bàbá Mohbad fi ń sọ ọ̀rọ̀ Wùmí pé Wùmí, tí Wùmí bá ti sọ ẹ tó pa ọmọ òun, tí Wùmí bá ti sọ, sorry, tí Wùmí bá ti sọ
Ẹ tó lọ́mọ.
Ẹ tó lọ́mọ, àwọn ó sọ ẹ tó pa ọmọ.
Ẹ wá ní wáyé pé Wùmí ló wà nínú fídíò Ẹni yóò fídíò yóò ti jáde.
Nínú fídíò yẹn. Wọ́n ti gbé jáde. Ìdí tí wọ́n sọ bẹ́ẹ̀ ni wípé ìtú ti jẹ́ pé ó ta máa dùrà àbí Blessing. Wọ́n máa ìgbà yẹn la máa rí pé strength wọn máa ń jẹ́ láti dọwọ́ bò wípé ká má jẹ́ kó rọ lọ sí àárín yẹn. Òmòye sọ wípé nígbà tó fẹ́ interview àdúrà ní press conference tí Yomi Fabiyi ṣe, inú mi dẹ̀ dùn pé VDM tún raise ọ̀rọ̀ yẹn jáde. Tá a bá wo reaction àdúrà, àwọn press wa mẹ́, wọ́n ti bínú kó ṣẹlẹ̀ wípé ó fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n Alhaji, ojú tí yẹ fi ń wo àti ìpè kó tiẹ̀ fojú kan tó mojú, ojú tí ya Mohbad fi wo àdúrà, ojú pé nǹkan kò gbọdọ̀ jábọ́ látẹnu ẹ̀. Alhaji bá ti àwọn arí pé tóun bá ń ba lọ báyìí, ọmọ yẹn á padà sọ̀rọ̀ ní ìjà tí ya Mohbad sọ sílẹ̀. Òun ní attitude tí ya Mohbad prove ǹjọ́ yẹn fún wa láti má jẹ́ kí press conference yẹn kan parí.
Kó lè parí ẹ̀ tó ṣe dìjà.
Tó ṣe sódìjà, Alhaji, ìní parọ́ tán yìí. Fídíò yẹn ó involve àdúrà, torí tó bá involve àdúrà, wọ́n máa jẹ́ kí fídíò yẹn jáde pé ṣebí Wùmí ló Wùmí lè wà ń bẹ́ o, mi ní Wùmí ò sì ń bẹ́ rárá o.
Ṣùgbọ́n tí kinní yẹn máa dálé lórí jù.
Ó wà lórí àdúrà wà ń bẹ̀, torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, nígbà tí Yomi Fabiyi tó insinuate lórí 3 seconds video, ìgbà yẹn ni bàbá Mohbad sọjà lẹ̀ pẹ̀lú Yomi Fabiyi. Ìgbà yẹn ni later làwọn ẹ̀rí Yomi Fabiyi bí èèyàn burúkú. Inú mi dẹ̀rù pẹ̀lú ọ̀rọ̀ tí VDM sọ wípé pẹ̀lú gbogbo evidences tí Yomi Fabiyi mú jáde, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ 3 seconds video.
Ó ní wáyé tí wọ́n dọwọ́ Ó ní wáyé tí wọ́n dọwọ́ bò.
Kí ni tó ń dọwọ́ bò mọ́lẹ̀. Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Fún ẹ̀yin tó bá pẹ́ bá ní kankan láti sọ, à ní pẹ́ tá a fi máa ṣojú òpó lẹ̀ lórí ètò yìí o. Ìyẹn fún ẹ̀yin tó bá pẹ́ ní point tẹ́ fẹ́ contribute, ẹ máa bọ́rọ̀ ìwà ìwé ìwé.
Alhaji, Nígbà tí
Tọ́nà méjèèjì ń rí fà sí nǹkan kan.
Very Dark Man sọ pé 3 seconds video ó ní kí ni wọ́n dọ́bò.
Inú wa dùn pé Very Dark Man òun sọ 3 seconds video.
Yomi Fabiyi ní WhatsApp group wáyé tí wọ́n padà sọ fún wa pé kí ni tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn méjèèjì jọ wọn appreciate iṣẹ́ ara wọn ni. Inú mi dẹ̀ dùn pé bó ṣe jọ appreciate iṣẹ́ ara wọn, wọ́n máa padà link up láti jọ ṣiṣẹ́ pọ̀.
Ok.
Ìgbà tó máa jọ ṣiṣẹ́ pọ̀, Aláàjì, làwọn máa rí bóyá ṣé kí mo sọ níbẹ̀rẹ̀ pé Yomi Fabiyi kò kí ń ṣe family wọn.
Bẹ́ẹ̀ni.
Very Dark Man dẹ́ni òun jìnnà sí wọn látàrí bí yóò jẹ́ Yorùbá.
Tọ̀dọ̀ tiẹ̀ yẹn ò tiẹ̀.
Nígbà táwọn méjèèjì bá wá jọ ṣiṣẹ́ pọ̀, a máa rí reaction bàbá Mohbad, bóyá wọ́n máa support wọn, torí pé justice ọmọ wọn ni wọ́n ń wá o. Àwọn ò jáde pé àwọn fẹ́ make name, àwọn fẹ́ gbórúkọ àwọn ga o. Justice fún Mohbad ní Yomi Fabiyi àti Very Dark Man òun ni wọ́n fẹ́ jọ build pọ̀ láti jọ ṣiṣẹ́ pọ̀, láti jọ deliver. Wípé kí ló dé tí wọ́n ń dáwọ́ bo 3 seconds video? Torí àwọn arúgbó yẹn pé ọ̀rọ̀ yẹn ti kú ni, ṣùgbọ́n wọ́n ti Very Dark Man ti tẹnu bọ̀ báyìí. Mo mọ̀ pé àwọn méjèèjì wọ́n á ti reach ara wọn.
Ok.
Wọ́n á ti reach ara wọn, Aláàjì, láti mọ step láti take.
Pé bo nìkan dé dúró, bo làwọn ń lọ.
Ṣé ẹ rí i wípé wọ́n ti ẹ̀ reach ara wọn yẹn, GSM àbí critical thinker, gbogbo nǹkan tó bá sọ, gbogbo èso tó bá fẹ́ pa kí wọ́n pa. But èmi ṣáà ní wípé tí Yomi Fabiyi àti VDM tó bá jọ join pọ̀, tó bá join pọ̀ láti ṣiṣẹ́, kí bàbá Mohbad support wọn.
Ká support wọn.
Èmi ò advice wọn, èmi ń sọ fún wọn ni.
Pé tí ó bá fi lè jẹ́ pé wọ́n padà tì mọ̀.
Team up, kí wọ́n support wọn, torí pé èyí tá ń ṣe justice Mohbad náà wá. Ta ló dẹ̀ bí Mohbad? Ẹ̀yin ni. Tó bá wá ṣe bẹ́ẹ̀ ò tí ẹ̀ bá wá support wọn o, báwọn méjèèjì bá ṣe team up, á jẹ́ wípé nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Aláàjì, á jẹ́ pé nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí a rí wípé nínú orin tí wọ́n ṣe jáde recently, wọ́n dárúkọ VDM látàrí pé wọ́n praise VDM níbẹ̀ ni.
Ok.
So now tí VDM náà ti wá sọ̀rọ̀ nípa 3 seconds video, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀, àmọ́ their next steps. Tó bá di pé wọ́n jáde, táwọn méjèèjì wá team up, wọ́n á jáde lórí ọ̀rọ̀ 3 minutes seconds video àtòrí ọ̀rọ̀ WhatsApp group. Pàápàá jùlọ, mo rí i pé VDM ní interest lórí ọ̀rọ̀ 3 seconds video, kò tí ì gbàgbé ọ̀rọ̀ WhatsApp group, Alájí o. N tó dá èmi lójú ni.
Kò gbàgbé ẹ̀.
Kò gbàgbé. Ó kàn ṣe ń wò wọ́n bí ẹ tó ń wo Big Brother ni, ó ń wo ẹ tó máa evict nínú Big Brother ló ṣe ń wò wọ́n. Kò tí ì gbàgbé ọ̀rọ̀ WhatsApp group, Alájí. Mo sọ wípé táwọn méjèèjì bá tí ń pọ̀, bóyá nǹkan tó máa kọ́kọ́ jáde fún ni pé why tí wọ́n dọwọ́ bo 3 seconds video, nítorí pé Alájí tábà gbàgbé, nínú interview tí VDM ṣe fún bàbá Mohbad, bàbá Mohbad sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ wípé àwọn ọlọ́pàá wọ́n sọ dé pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Now tí wọ́n bá ti wá jáde tán, team up, táwọn á sọ̀rọ̀ 3 seconds video pé kí ló dé tí wọ́n dọwọ́ bọ̀rọ̀ yìí, mo rò bí ó yẹ kí bàbá Mohbad kí wọ́n gba pa bí kan support wọn fún àwọn méjèèjì tó team up yẹn, torí pé justice ọmọ tó ń jà fún, ẹ̀yin ni bàbá ọmọ.
Ok. Ká sọ ká yára pé ká support àwọn méjèèjì.
A gbọ́dọ̀ rí pé ká máa gbọ́ pé àwọn GSM àti critical thinkers wọ́n ń bú wọn. Tó bá fi jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé èyí tán fọ́ sínú fèrè ní fèrè ń fọ́ jáde o.
Ó ní fèrè fọ́ síta.
Á jẹ́ pé tí bàbá Mohbad nìkan ṣe ni wọ́n ń ṣe.
Ok, ẹ̀yin aráalé, bá a ṣe sọ fún pé torí àsìkò, látàrí ọ̀rọ̀ tí
VDM,
VDM sọ pẹ̀lú àwọn dáadáa tí Yomi Fabiyi ti ṣe sẹ́yìn àti eléyìí tí Yomi Fabiyi náà sọ nípa VDM látàrí àwọn dáadáa tó ti ṣe sẹ́yìn, tí ó bá di pé ẹ padà bára wọn ṣiṣẹ́ pọ̀, ojú wo lẹ fi wò ó, àbí báwo lẹ ṣe rò pé yóò rí lára bàbá Mohbad tàbí àwọn kìnìún kan tí ń kà àtàwọn
critical thinker àti GSM?
Ta ní ká gbéyẹ̀wò ni ẹ pé ẹ imagine báwo lẹ ṣe rò pé bàbá Mohbad máa fi láì ṣe pé bóyá ẹ bú bàbá Mohbad rárá, ẹ jẹ́ kó jẹ́ pé àlàyé ọ̀rọ̀ lásán òun la máa fi ṣe fúnra wa, because ìmí sì ń bọ̀ tí a máa padà mú wa tó bá di lọ́la.
Ẹbú bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ mi wà tó yẹ pọ̀ lála máa sọ yẹn.
Ó dẹ̀ wà ó lọ́rọ̀ àdúrà ìyẹn wà ń ta lọ. Hello ma.
Hello, Alhaji, ẹ kú ètò sà.
Ẹ káalẹ́ máa.
Sáànù sáànù wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kálẹ́ o à.
Ẹ káàbọ̀ ma.
Yes sir, ayébọ̀bọ̀, mo kí yín o. Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, ma. Yes ma.
Ẹ ṣé, ẹ kú ohun. Ètò tẹ́ gbé wá ní àkókò yìí ni pé àwọn nǹkan tẹ́ sọ, ayébọ̀bọ̀ ti sọ̀rọ̀ dáadáa, ó dẹ̀ dùn mí nínú. And ní àwọn nǹkan tó ti sọ náà ni pé kí bàbá Mohbad àti VDM àti Yomi Fabiyi kán jọ team up, kán jọ ṣiṣẹ́ pọ̀. And ní ojú tèmi ṣárí, even gbà tí VDM ò dá sí i, ṣe mọ̀ pé a lot of iṣẹ́ ló wà lọ́rùn ẹ̀ tó ń ṣe.
Ó ń ṣe bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé bóyá pé kò fẹ́ dá sí i, bẹ́ẹ̀ ni sà, but gẹ́gẹ́ bí àwọn oríṣiríṣi iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ tó ń ṣe, but ìgbà tó wá rí pé ìgbà tí coroner gbé recommendation wọn jáde wípé ah, number one, ẹ rí ẹjọ́ yìí gẹ́gẹ́ bí ẹjọ́ pé wọ́n pààyàn, ẹ rí bí negligence. Then number two ni wípé nbo la fẹ́ move, how do we move forward? Tóun dẹ̀ ní àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́, you understand? Especially ńgbà tó lòun lọ sábùjá, tó ní ọ̀tọ̀ lọ̀rọ̀ tóun lọ rí EFCC fún, tó fi dípò bá Naira Marley nǹkan kan. Then gbogbo nǹkan sọ pé bóyá Ìyábọ̀ máa jáde pé ó máa ṣe tọrọ apology based on pé bó ṣe bà orúkọ Naira Marley jẹ́ tí ò ṣẹlẹ̀ lọ́nà fi wá lù ú pé a fi ń rí gbogbo ọ̀rọ̀ chat ẹ̀ bọ̀. But ṣe rí ibi tí èmi ń lọ ni pé Alhaji, number one, níbi tí ẹ kọ́kọ́ ṣàlàyé fún wa wípé àwọn èèyàn kan sọ pé wọ́n bú bàbá Mohbad.
Yes, ma'am.
A bú bàbá Mohbad, ṣe understand? A bú wọn. Ọdún ṣe mọ àwọn kan lè wà tó jẹ́ pé bólúkálùkù ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ ó yàtọ̀ sọ̀rọ̀ tí mo sọ yé wa.
Àgbọ́yé mà.
But àwọn tí ó dẹ̀ dábì pé bóyá wọ́n ń bú wọn, tẹ bá lọ wò wọ́n dáadáa, àwọn tó ní genuine interest tó jẹ́ pé bóyá ibi tí wọ́n fi wọ́n sí wọn ò bá wọn ń bẹ̀, kíní yẹn ń dùn wọ́n. Ṣe mọ̀ pé nínú ètò tẹ gbé wá lákọ̀ọ́kọ́, a sọ wípé ọ̀rọ̀ Mohbad yìí náà là ń sọ, Alhaji.
Bẹ́ẹ̀ ni mà.
Láì ṣe pé bóyá pàwọn la ní radio station yín, bó tilẹ̀ jẹ́ pé a ti ríra wa as family, a ní a kò sí bá a ṣe lágbára láti máa sọ pé ẹ̀kan báyìí ní kẹgbẹ́ wa, ẹ̀kan báyìí ní bọ̀. Pẹ̀lú ẹ̀, kì í ṣe pé ẹ kọ̀ sí wa lẹ́nu. Tá a bá tún gbé wá náà, ẹ̀ tún ṣàlàyé fún wa pé ẹ gbàgbé ẹ̀ ní. Aláàjì, ẹ jọ̀ọ́, ṣé bàbá Mohbad ló lọ sí yàrá olúkálùkù àbí náà wá wa káàkiri àwọn kọ́? Ẹ̀dẹ̀ gbogbo tá a bẹ̀rẹ̀ tá à ń tẹnumọ́ yìí pé bàbá Mohbad, nǹkan tí a fi ń tẹ̀lé wọn ni pé ohun tí wọ́n fẹ́ làwa náà ń fẹ́. Wọ́n fẹ́ justice fún Mohbad, fọmọ wọn. Wọ́n dẹ̀ láwọn fẹ́ mọ bí ọ̀rọ̀ ọmọ yẹn bó ṣe wáyé. Òun náà dẹ̀ ní àwa tá a jẹ́ ẹbí KH Radio àti gbogbo àwọn tó ń jà fún true justice wọ́n gbé dání, simply because pé wọ́n fẹ́ràn nǹkan tí à ń ṣe, àwa náà dẹ̀ fẹ́ràn ohun tí wọ́n ń lọ, àjọ ń jà fún justice ni. So kì í ṣe pé bóyá pé èèyàn ń bú wọn àbí èèyàn ń relegate wọn. Àwọn náà bí nǹkan wọn, àwọn náà dẹ̀jẹ̀ jẹ́ lé lórí. Kò dẹ̀ sí bá a ṣe lè fẹ́ràn Mohbad tó lóòótọ́, ara wọn ló ti jáde. Ṣó ti ń yé wa? But nítorí ìfẹ́ tá a bá ṣẹ́rí, téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, ìgbà míì ìfẹ́ ó máa bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. At the same time, ìfẹ́ ò sọ pé kéèyàn gọ̀. Tá a bá rí òótọ́ ọ̀rọ̀, à ń láti sọ. Ọ̀nà tá a fi wá gbé kalẹ̀, òun ni a máa mójútó. Lolúkálùkù máa yẹ̀wò pé ṣé mò ń gbé kalẹ̀ lọ́nà tó dáa. But tá a bá rí àṣìṣe, even tó bá di lọ́la, àwọn nǹkan táwọn ò rí tí àwa kan rí, àwọn gan lè jáde wá sọ pé, "Ah, ẹ̀yin tẹ́ pé ní ra yín ní true justice, tá a jọ ń jà fún justice fọ́mọ yìí, ẹ ṣe pè mí ṣàkíyèsí." Alájí abẹ́ẹ̀mọ̀ bẹ́ẹ̀.
Àgbọ́yé mà.
Àwọn gan wọ́n lè tí àwọn nǹkan kan wà tó yẹ pé táwọn ò bá rí, táwa bá rí, tó bá di lọ́jọ́ iwájú, wọ́n lè máa sọ pé, "Ah, ṣebí ẹ lájọ ń jà ní nǹkan yìí, oyè tèmi ò lọ síbẹ̀ torí nǹkan báyìí, torí nǹkan báyìí, èmi ní nǹkan ṣe, ẹ bá ti pè mí ṣàkíyèsí." So kì í ṣe pé èèyàn bú wọn. After all, àmọ́ra rí. Ọlọ́run kó má jẹ́ ká rí kú ọmọ, ká má fi rú ẹ̀ gbà á.
Àmín o.
Ẹ jọ̀ọ́, ṣé ìgbà tí ìṣẹ̀lẹ̀ Mohbad ò ṣẹlẹ̀, ta ló kò sẹ́nì kankan tó mọ bàbá Mohbad?
Àmín Ọlọ́run.
But kíní yìí ló jọ pa gbogbo wa pọ̀. So báwo lèèyàn kan ṣe máa ń jókòó nínú ilé ẹ̀ ló máa sọ pé ẹni tó ò rí rí, ẹni tó ò mọ̀ rí, ẹni tẹ́ ìjọ ní gbólóhùn asọ̀rì wá kò ṣàdédé máa bu àbí kó máa hate ẹ̀? But ìtara pé bóyá bẹ́ẹ̀ wọn ẹlòmíì wọ́n ṣe gbé kinní yẹn rù ló fà á, bóyá tó ọ̀pọ̀lọpọ̀ míì fi ń pe àwọn èdè, bóyá tó ń fi bóyá ó ń bí wọn nínú. But Aláàjì, ẹ jẹ́ ká tún wò ó, ìyá Mohbad ńkọ́? Ìyá Mohbad tó yẹ pé òun làwọn èèyàn tiẹ̀ dojú kọ. Tó ti yé wa, a encourage àwọn èèyàn pé bóyá ká sọ ọ̀rọ̀ burúkú sí wọn. Tó ti yé wa? But kí bàbá Mohbad kan mu omi sùúrù, kán fi wò ó pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí kò dùn mọ́ wọn nù yẹn, ara abiyamọ ló ń ta wọ́n. Kì í ṣe pé wọ́n intentionally fẹ́ fi sọ̀rọ̀ bàjẹ́ sí wọn, especially tá a fi wà lórí ẹ̀ close to 2 years pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń gbọ́. Ẹ wo gbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀, Aláàjì, ìgbà tó mọ yẹn kú tán lọ exhume ẹ̀, kì í ṣe pé gbà yẹn la gbọ́ wípé báyìí kàṣà báyìí káwòdì ni. Ìgbà tó exhume ẹ̀ tí wọ́n bá BBC ṣiṣẹ́ pọ̀ láṣẹ tó mọ̀ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ni bàbá Mohbad ṣe sọ fún wa pé àwọn ìgbà tí wọ́n pè àwọn táwọn délé ẹ̀, àwọn gba ibì kan wọlé, àwọn ráṣọ ẹ̀jẹ̀. Then later la tún gbọ́ wípé ọmọ wọn tó jóbìnrin, àkọ́bí wọn, ló sọ fún wọn pé wọ́n ti ka pa Mohbad, pé ńgbà táwọn wà lójú ọ̀nà táwọn fẹ́ wọ bóòtù àbí lórí bóòtù pé káwọn ka sára.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, kò sẹ́nì kankan tó máa gbọ́n yẹn gẹ́gẹ́ bí abiamọ, because àwọn tẹ ẹni kan jà fún yín gan, àwọn lọ́ọ̀yà, àwọn ẹ̀rí tẹ́ bá fún wọn ló máa jẹ́ káwọn náà lè mọ ibi tó fẹ́ ṣiṣẹ́ sí. Tó ti ń yé wa? Tẹ́ ẹ̀ bá fún wọn ní àwọn information tẹ́ mọ̀, bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń mọ̀, bó bá ṣe ń come to your hand, àwọn ẹ̀ náà ò ní mọ ibi tó fẹ́ ṣiṣẹ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gan tẹ́ gbà wọn, ẹ̀ sọ pé bóyá wọn ò ṣiṣẹ́ tó dáa àbáwọn tó ń wù wọ́n pé wọ́n ń jà fún yín. Then ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, àwọn public interest òun ló lágbára jù nínú case yìí. Àwọn náà dìde àti rí ìhà tí ipa tí ìjọba wa kó sí. Tó bá pẹ́ ìjọba wa fẹ́ ṣe dáadáa ni, àwọn ló yẹ kó gba lọ́ọ̀yà. Gbogbo pé wọ́n bí bàbá Mohbad àbá ń bínú síra wa nítorí pé bóyá pé ẹnìkan mọ information kan kò tètè sọ, àbí bàbá Mohbad wọn ò ṣe nǹkan tó yẹ ká ṣe, kò ní wáyé. But nítorí pé wọn ò ṣe bẹ́ẹ̀, òun ló ń dùn wá wípé kí wọ́n ti ń porúkọ ẹ̀. But bottom line, ibi tí mò ń lọ leléyìí, Aláàjì Ayébọ̀bọ̀ ti sọ̀rọ̀, Ọlọ́run ò dẹ̀ ní gbóhùn lẹ́nu yín.
Yes ma. Àmì àtẹ̀yìn náà mà.
Ní gbogbo ọ̀rọ̀ kan sọ wípé expectation wa ni pé ṣé bàbá Mohbad máa lè tẹ̀lé àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ pọ̀ fún wọn, VDM àti Yomi Fabiyi. VDM ti ní chat, Yomi Fabiyi ti ní 3 seconds video. A dẹ̀ ti rí pé ṣe sọ lóòótọ́ pé ó ti gbóṣùbà fún Yomi. So nǹkan tó wá kù wọ́n kù ni pé ṣó ti reach out sí wọn? Bó ṣe pé kí àwọn àti Yomi Fabiyi àti VDM, even though Yomi ò tí ì sin lẹ́sìn, tó bá lè ṣe three way call wípé kọ́ gbàgbé àtẹ̀yìnwá, let's turn a new leaf, pé ókè òbí ìgbà tó yẹ ká ṣẹ̀yẹ̀ tó fẹ́ padà sórí case yìí ni pé ọ̀nà wo ni ká ṣe kájọ gbà kájọ fìjọ rìn. Then àwọn legal team wọn, gbogbo àwọn ẹ̀rí tí VDM ń gbé jáde yìí, especially àwọn chat tó dẹ̀ fi dájú wípé ẹ̀rí leléyìí, because ọ̀rọ̀ fún kíní information leléyìí tá a dẹ̀ rí orúkọ gbogbo àwọn tó wà níbẹ̀. Tí bàbá Mohbad ò bá lọ bá wọn gẹ́gẹ́ bí lọ́ọ̀yà, ó yẹ kó ti reach out sí bàbá Mohbad pé, "Bàbá Mohbad, àwọn people yìí, VDM yìí, kí la ṣe fẹ́ reach out sí? Ìgbésẹ̀ wo ni ká gbé? How do we move forward?" Ìyẹn ni expectation tèmi. Wọ́n á jọ wá parapọ̀, wọ́n á jọ wá ṣiṣẹ́. Nígbà tí VDM àti Yomi Fabiyi àti bàbá Mohbad tó bá ti jọ lájọ sọyé pọ̀, ìgbà tí bàbá Mohbad bá rí àwọn legal team, ṣọ́ fẹ́ jọ jókòó pẹ̀lú àwọn méjì yìí ni, VDM àti Yomi Fabiyi, pé ok, kí ni nǹkan tẹ rí, ẹ̀rí tẹ rí, ìṣẹ̀lẹ̀ present ẹ̀ fún wa? Then wọ́n lè mọ̀ pé ok, next ibi ṣé ká lọ sí trial court ni àbí mo ní ká tún ti bẹ̀rẹ̀? But everybody kàn dákẹ́. Tí ò bá tún sí pé VDM padà wá àbí Yomi Fabiyi yóò tún sọ̀rọ̀ yẹn nípa ẹ̀, àní gbọ́n kankan. And ẹ wo bí tí ìjọba wa dé, why should we be waiting for them? Ọ̀rọ̀ kan pààyàn là ń sọ yìí, ọ̀rọ̀ corona wọn fi ṣe fún ọdún 2. Ṣé tó bá tún bẹ̀rẹ̀ trial court, ọdún mélòó la fẹ́ fi ṣe? But kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ láti ibì kan tó bá dẹ̀ pé àwọn tó ń ṣe lọ́wọ́, àwọn kan náà fẹ́ máa ṣe. Èmi ti sọ, èmi ò ní gbà wọ́n nímọ̀ràn pé bóyá àwọn tó ń ṣe pé ká tún lọ gba lọ́ọ̀yà mi. Táwọn tó ń ṣe lọ́wọ́, táwọn bá lè fún wa ní assurance pé àwọn máa tún ẹjọ́ yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo nǹkan ẹ̀rí tó tún ti jáde lọ́dọ̀ VDM àti èyí tá ti nílẹ̀ àtàwọn tó ń tí ì ṣiṣẹ́ lé lórí. Then ẹ jẹ́ ká mú ìjọba pé kán fún wa ní state prosecutor. Tó ti ń yé wa, Ìyẹn ni nǹkan tèmi máa sọ. Then the other aspect tèmi kàn máa sọ, ó lọ sọ́dọ̀ Yomi Fabiyi ni pé Ọlọ́run á túbọ̀ fún ní okun àti agbára. Ibi tó wà, lágbára Ọlọ́run á padà wálé láyọ̀ àtàláfíà.
Àmín.
Àmọ̀ràn tèmi sí ni pé tóun náà bá ní gẹ́gẹ́ bí àwọn nǹkan tèmi gbọ́ lórí platform ẹ̀ tó ń sọ táwọn kan gbà á nímọ̀ràn, which is ó wà lọ́kàn tèmi náà, ni pé tó bá ní àwọn iṣẹ́ activism ní tó fẹ́ ṣe, kó focus on it. Tó bá ti sọ pọ́rọ̀ Mohbad yá, kó darapọ̀ máwọn tó bá fẹ́ ṣiṣẹ́ pọ̀ pọ̀ mọ́. Tó ti yé wa, ẹ wo VDM ń sìn, ó wà ní bóyá Auchi níbi tí wọ́n ti gbé ti ṣe accident, ọmọ tí wọ́n ní kinní Dangote tó kọlù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó ti yé wa, sódà kò ní dàbí pé bóyá pé tí ò bá rọ̀rọ̀ Mohbad sọ, kò ní sọ̀rọ̀ míì.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó fi dàbí pé VDM wọ́n máa mọ̀ pò ní gbogbo nǹkan tó lọ ń ṣe, kò sọ pé òun wá sórí TikTok láti wá sọ pé káwọn èèyàn máa dá sọ̀rọ̀, kò sọ pé bóyá pé kí wọ́n ti ń porúkọ ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá pé kò òun náà ní àwọn olùrànlọ́wọ́. Tó ti yé wa, but because bí passion olúkálùkù ṣe rí àti pé bí ó ṣe rí lọ́kàn Yomi, ó dàbí pé kò ríṣẹ́ míì ṣe, ó ríṣẹ́ míì ṣe.
Àgbọ́yé mà.
So ìmọ̀ràn tèmi máa fún, just like bí a ṣe ń sọ lórí QH Radio pé tàbá tí ń rí nǹkan míì, a máa discuss ẹ̀, tàbá tó ń rí nǹkan tó yẹ ká sọ nípa ti Mohbad, à sọ.
Bẹ́ẹ̀ni mà.
So that way ẹnu á lè fi ṣì lára Yomi Fabiyi, because lójú tèmi, bí ìgbà tó yẹ pé kò iṣẹ́ ò ká lára àbí kò ní nǹkan kan míì ṣe, is an actor.
Bẹ́ẹ̀ni.
Tó bá fi time ẹ̀, tó bá rí nǹkan míì bóyá nínú pé ó fẹ́ ṣe movie míì ni, you should go and do it, because àwa ará Nàìjíríà, ẹni tó máa ń ṣe nǹkan tí yóò bá di pé nǹkan yẹn bọ́ sẹ́yìn, à kì í appreciate ara wa. So ìmọ̀ràn tèmi fún ni ní apá yẹn pé tó bá rí nǹkan míì or anything, any ọmọ Nàìjíríà tó jẹ́ pé àbí nǹkan míì, issue tó jẹ́ controversial issue àbí anything tó demand fún pé kí NGO kan dìde sí, kó tún look into that aspect, so that while he is doing that, kò ní dàbí pé kò rí nǹkan kan míì ṣe, kò ní dàbí pé tí ò bá sọ̀rọ̀ Mohbad, kò rí nǹkan míì tó fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
But tó bá ti di pé ó dójú ẹ̀ pé bóyá tó bá wálé àbí níbi tó wà, pé bóyá òun àti VDM wọ́n jọ reach out, then pẹ̀lú bàbá Mohbad kan jọ gbárùkù tì, kan jọ ṣiṣẹ́ pọ̀. Àgbájọ wọn la fún sọ̀yà, ìgbà kan ìgbọ́wọ́ kan kò gbẹ́rù dórí. Kí ó ti yé wa, ìjọba ta ní òun ló sún wa débi tá a dé yìí.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n pààyàn. Àwọn ibù kọjá pé àwọn tí àwọn tó ń lọ wọn kọ́ ló wá bá ìjọba, ló lọ bá àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá láti reach out sí wọn. Ṣèbí iṣẹ́ tá a gbà wọ́n fún nìyẹn, kọ́ dáàbò bo ẹ̀mí wa àti nǹkan mi wa. But tẹ bá tún dọ́dọ̀ wọn náà, wọ́n lè láwọn ò ní mobilization kinní kan, àwọn ò lópinnu mọ́tò. Ìjọ wo la fẹ́ kọjá gbogbo ibi tá a wà yìí? So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. Aláàjì, Ọlọ́run á ràn yín lọ́wọ́, kò dẹ̀ ní sí gbogbo wa náà tá à ń dìde lójoojúmọ́, kò ní rẹ̀ wá.
Ẹ ṣeun mà. Àmín, àmín mà. Àmín Ọlọ́run mà. Àmín.
Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣeun mà.
Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun mà. Yes ma.
Ẹ ṣe àdúpẹ́ ẹ sà.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ayé gbẹ̀ngbẹ̀.
Yányán tù.
Àwa nìyẹn o. Ẹ wò mú kí yín o.
Bàbá, ẹ káàbọ̀.
A kú iṣẹ́, a kú gbìyànjú, a kú kó ba lè dá.
Àdúpẹ́. Àwa nìyẹn.
Mo kálàájì o, gbogbo lè ń gbọ́ mo kálàájì o.
Àwa nìyẹn. Aláàjì ń kí yín o, gbogbo lè ń kí yín o.
Mo kálàájì o, Aláàjì mo kálàájì o. Yeah, mo kí everybody o, DJ Babjé, DJ of Ghana, mo kí gbogbo ilé pátápátá pátápátá, this wonderful, loving, beautiful family.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Wà mí.
Mo kí gbogbo ilé, good grandma, Ginger Lolly Mama, Ìyálóde, Mrs. Elo, Ìyá Èkìtì, Mr. Ayékòótọ́, Samaja, everybody àti àwọn ọ̀gá Lágége,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
àbúrò ọ̀gá Lágége ní Libya. Mo kí everybody, everybody, those I can mention and those I did not mention.
Wow, wow, wow.
Mo kí everybody.
Yes, sir.
Based on this today's discussion and topic, I think it will be good. I think it will be wonderful. See, VDM àti Mr. Yomi, if they can come together and work as a team, if they can put resources together, nǹkan tó bá wà lọ́wọ́, I think they are both lọ́dọ̀ tèmi, they are both credible.
So nǹkan tí and you know, tí information bá wà lọ́wọ́ mi tí mo bá fẹ́ ṣiṣẹ́, I have to be very careful who I share my information with.
Wait.
But if èèyàn téèyàn tí mò ń bá ṣiṣẹ́ tó bá jẹ́ èèyàn tó wà credible or somebody I can trust with my information, then ìyẹn máa put wa in a better place to work hands in hand. Sincerely, I will not want them to work with Baba Mohbad.
Okay.
Sincerely, I will not want them to work with Baba Mohbad because it is obvious. Èmi ò ń tanra mi. It is obvious and glaring to me, mi ò mọ̀ to another person o, but to me that there's this kind of justice tí Baba Mohbad fẹ́. Sure you understand? Which is different from the kind of justice the world wants.
Yes.
Baba Mohbad fẹ́ justice that will not affect any of his child. According to what I've seen and the things that I have at hand, I've not seen Baba Mohbad ṣe nǹkan pẹ̀lú ọmọ ìpè tọ́sọ ládùúrà yẹn. Ọmọ tó jóbìnrin náà, yeah, Baba Mohbad was saying kò sí níbi kan tẹ́lẹ̀, then he later said he was there. Kíní kan she was there. Gbogbo àwọn ohun àwọn kan bẹ́ẹ̀ yẹn, he has o ò lè tàn mí lẹ́ẹ̀mejì, o ò lè tàn mí lẹ́ tó bá tàn mí lẹ́ẹ̀kan, you are a fool. If I trust you and o betray trust yẹn, you are a fool. If I let you do it to me the second time, I am a fool. Kí ló dé tí mo yẹ jẹ́ kó? Why did I give you that space? Èèyàn máa ń forgive, but téèyàn bá ti wá forgive yẹn, wàá ṣí ojú kan lẹ̀, wàá fi ojú kan lẹ̀. So for me to trust that man, that Baba Mohbad is tọ́dọ̀ tèmi lèmi sọ o. And the way I see the man saying kò sí anybody tó lè tí I heard him said kò sí anybody tí kinní yẹn tó lè wá justice tóun. Heck no, wàláì tàlà, heck no. Tó bá fi dídá mi pé kí n wá justice, kí n wá justice yìí o, tí mo ní àwọn resources tí tó wà lọ́wọ́ bàbá Mohbad yẹn, tí mo wà on ground ní Nàìjíríà, máa tún I would have gone far, I would have gone far than nǹkan tí bàbá Mohbad tán ṣe. So there are people, there are serious people that really, I strongly believe that somebody like Mr. Yomi wants justice, real justice. Somebody like VDM, I think those people, they want real justice. Baba Mohbad yẹn, oh, yeah. Èèyàn mélòó lẹ́yìn ẹ̀rí tó èèyàn tó ń kọrin káàkiri, tó lọ ń ṣe movie káàkiri, tó ń wọ́n ní wọ́n kàn ìyẹn is no. Ẹ wò, let me just tell you something very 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 small. Ọmọ mi méjì lamẹ́ríkà, ẹ̀ lọ bèrè lọ́wọ́ anybody, wọn kì í na ọmọ, wọn kì í lọ ọmọ lamẹ́ríkà is a big thing. Ọmọ mi méjì, nítorí aago, just aago Samsung mi, wristwatch, mo jáde ni mo dé, wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́, èèyàn kan ló já. Ta ló já aago nínú yín? Ó jẹ́ kí n jáde padà ní o. Ta ló já aago nínú yín? Obìnrin sọ pọ́kùnrin ló já, ọkùnrin sọ pọ́bìnrin. I used more than no eighty. Ọmọ mi ò lè parọ́. It is part of èèwọ̀ ní èèwọ̀ inú ilé wa ni ò lè parọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rẹ̀ ọ̀rẹ́ ń parọ́. I use a lot of, pẹ̀lú tí mo ṣe wà lamẹ́ríkà yìí tó, I use tètè bá mọ time tí mo fi ń kó wọn lọ sílé kéwú every week. Mi ò lọ rárá, mo lọ lẹ́ẹ̀mẹrin tí mò ń kó yín lọ lé kéwú. Ẹ mọ, I will drive more than one hour go, one hour come. Ipe pé mò ń kó yín lọ, ẹ wá ń purọ́. Mi ò lọ the second iṣẹ́ tó jẹ́ kí n lọ, mi ò lọ. Ẹ máa sọ òótọ́, máa more than 2-3 hours mo fi ń bá wọn wà lórí pé it's not because of this wristwatch.
Because of their future.
In fact, the kò ń ṣe aago yẹn, I don't care iye tí mo ra aago yẹn. It's not aago tí ó tó $300. It's not about that wristwatch. It is about the fact wípé a kì í parọ́. Èèyàn kan ti fẹ́ ba èèwọ̀ jẹ́ nínú family wa yìí, à ń parọ́ sẹ̀. Nígbà tí mo lọ, ọmọ mi obìnrin sọ fún, ó tún béèrè lọ́wọ́ mi pé, "Daddy, if you know the person that caught the tó já wristwatch yìí, will you kill the person?" Mo ní no, mi ò ní pa. Wọ́n wá fèsì àbúrò ẹ̀, ó ń sọ fún pé àbúrò ibo òde sọ tuntun wọn nípa ẹ̀ náà. Ọmọ yẹn ò sọ tuntun, ọkọ mi dẹ̀ sọ fún mi pé ọmọkùnrin yẹn ni.
Ìyá ẹ̀ ò sì, mo tún pè ìyá ẹ̀, mo tún sọ pé sọ fún àwọn ọmọ ẹ̀, inú ti ń bí mi, inú yẹn ti ń bí, sọ fún àwọn ọmọ ẹ̀. Òun náà pè wọ́n. She used another 40 minutes, ó fi ń bá wọn sọ̀rọ̀. Òun náà tún sọ fún pé ẹ̀yin ọmọ yìí, láti kékeré ló ti ń sọ fún wọn pé ẹ bẹ̀rù náà o, tẹ́ ẹ bá ti ẹ bẹ̀rù mi, ẹ bẹ̀rù náà o, ẹ bẹ̀rù náà là o, ẹ má máa purọ́ o. Kíní kan wọ́n sọ̀rọ̀, inú yẹn bí mi. My mind was still telling me. Ṣẹ́rí ìgbà tí mo wọnú ilé, tí mo wọnú yàrá, tí mo jáde padà, tí mo fún ọkùnrin yẹn, tí mo fún ní belt, bíi by the time kò ó gba mẹ́ta, kò gba ẹlẹ́nkẹrin tó fi sọ pé, "Daddy, it is me, it is me." Àti bàbá ẹ jẹ́ sọ tọ̀tọ̀, mo ṣe rántí ni. Ìgbà tí inú ń bí mi, ọkàn mi ti wá le gan lórí pé ìwọ ọmọ yìí ni, mi ò fẹ́ ṣe mistake. Ọkàn yẹn ṣàn sọ fún mi láti more than 3-4 hours pé ọmọkùnrin yẹn ni. Ìgbà tí kíní yẹn wá strong lọ́kàn mi wípé ọmọ yìí ni, mo wá sọ fún pé, wo Abdulrahim, wà láìtàláì, I give you 2 minutes, your time start now. Tó o bá sọ fún mi nǹkan tó ṣe 2 minutes, ọmọ tí mo sọ fún yín, mi ò ná rí o. He is 7 years old, mi ò fọwọ́ mi nà rí. Ṣẹ́rí ìgbà tí mo mú belt yẹn, kí tó lọ mú belt ló ti sọ pé, "It is me, it is me." Ó ti pé 2 minutes. Ó wá kí ló waste gbogbo time mi fún? Ó sì jẹ́ mẹ́ta, ó sì jẹ́ belt yẹn mẹ́ta. Why am I saying this? Bàbá yẹn, he should go a long way. Ìyẹn bàbá Mohbad yẹn.
Bẹ́ẹ̀ni.
He should be able to, ìwọ ló train àwọn ọmọ yìí, you should be able to go a long way. Ó ní ọmọ tó wà nínú ilé yẹn, ìwọ fúnra rẹ̀ dẹ̀ ń purọ́. Ó ní ọmọ tó wà nínú ilé, tó wà nínú ilé, ọmọ òfò tó ń ṣajé káàkiri, ajé 100 káàkiri yẹn. Asàfùlà ẹ má. So I don't trust that man. They should not work with him. He should go and sit down, kó máa ṣe movie ẹ̀ àti orin àti he should be doing it on the part. Anybody should not give him anything again. Kó lọ jókòó síbi kan, àwọn tó fẹ́ wá justice, táwọn yẹn máa wá justice.
Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo lé again and I'm sorry that I take too much time.
Gbogbo lé kí yín o. Ẹ ṣeun, Ọ̀túnba.
Amari justice fún Mohbad, inshallah. Thank you very much.
Àmì àmì yányán one, ẹ káàbọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ àkúṣe ẹ̀kúṣẹ́, thank you very much.
Ẹ káàbọ̀ sà.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú, wọn ò ní sọ pé wàdà.
Agége lọ̀gá wà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sà. Gbogbo lé kí yín.
Gbogbo alábàá lọ́ka ń lò. Sọ́rí ọ̀rọ̀ tèmi lórí ọ̀rọ̀ rẹ̀ nígbà tí a fi ìlú ẹ̀ wípé ọ̀kí bá rí nínú ìgbàlá. Ọ̀nà àtẹnudàgbé wà nílẹ̀ gbọ̀ngàn ọdún mi sọ fún òun náà lọ́ọ́ bá. Ó ní èmi ò mi ò lè gbà kí VDM àti Yomi Fabiyi wọ́n pa wọ́n pọ̀ together, wọ́n pa wọ́n pọ̀ pẹ̀lú bàbá Mohbad wá justice. Èmi ò lè gbà because sẹ́ni bàbá yẹn pa wọ́n fún sẹ́ni bàbá Mohbad, justice tó ń wá select justice ni justice tó gbọ́ pé Wùmí ló máa mú òun làwọn ń wá. Sọ̀rọ̀ rí Yomi Fabiyi dẹ́kẹ̀rẹ́, justice tó ń wá ẹni tó bá máa mú mi. VDM dẹ̀kẹ̀rẹ́, justice tó wá ẹni tó bá máa mú mi. Everybody wá ẹni tí justice bá máa mú mi torí pé ẹni tó pa Mohbad lánàá. Gbogbo náà kò sí ni tó bá máa bá lọ bá bọ̀, kò sí ni kíkíní yẹn má ṣe kí ni, because ìgbà tí Yomi Fabiyi bẹ̀rẹ̀ ń gbà yẹn tó ń lọ tó ń bọ̀ tí ò tí ì bẹ̀rẹ̀ sí mẹ́sàn àdúrà àti ọ̀rọ̀ pé wọ́n jà ní ilé pẹ̀lú ọ̀rẹ́ àdúrà kan àbí ọ̀rẹ́ Mohbad tó jà sí nìkan, bàbá Mohbad sì ń support ẹ̀. But ìgbà tó ti wípé wọ́n ní wọ́n rí 3 seconds video tó di rẹ̀ tó di pé wọ́n rí 3 seconds video, wọ́n lé ọ̀kan wọn nínú àwọn tó wà
Bẹ́ẹ̀ni.
pẹ̀lú ẹ̀ ní bàbá Mohbad ti kò jáde. Irọ́ o, ọmọ ọ̀rẹ́ àwọn ni o, ọmọ pásítọ̀ ni o, kìíní kan kìíní kan ìgbà kan tàbí ẹ ní bàbá Mohbad ti ní bàbá Yomi Fabiyi ti ní problem pẹ̀lú bàbá Mohbad. Àti ìgbà yẹn ló ti ní problem pẹ̀lú bàbá Mohbad. So kò sí ní Kò sí ní tí VDM gan ìwádìí tó ń ṣe lọ lọ́wọ́ yìí, tó bá ṣe ìwádìí ọjọ́ stéèjì kan, because ìwádìí ẹ̀ tó ń ṣe lọ lọ́wọ́ sí, tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, so kò tí ì wọ́n pé èèyàn báyìí ni ẹ̀rọ. So nísìnyí tí ìwádìí ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí point wípé tó ń point àdúrà ẹ̀rẹ́, tó ń point àdúrà kíkankíkan, tó wà lọ sórí 3 seconds, because kò sí bó ṣe máa fà á lọ, kò sí bó ṣe máa ṣèwádìí lórí 3 minutes second video ìgbà tó ṣẹlẹ̀ nílẹ̀, ó sì máa débẹ̀ àti fún ẹ̀rẹ́gbà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ó sì máa débẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣèwádìí yẹn àti tó bá ṣe ìjà yẹn ló nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé lọ́jọ́ àti bàbá bá ti jẹ́ pé ìjà yẹn ni kò sí ni ìwádìí yẹn sì máa débẹ̀. So kò dẹ̀ sí bó ṣe máa débẹ̀. Bàbá Mohbad yóò fẹ́ kí èrò àárín àwọn fámìlì ẹ̀, tí ò fẹ́ kí èrò àárín àwọn fámìlì ẹ̀, ṣé òun ò tí wá ní gbógun ti VDM? Bàbá mo ẹ̀rọ àwọn fẹ́mi máa sọ kíní kan, mo sọ wípé everybody ní suspect. Bàbá Mohbad gbogbo ìṣe, bàbá Mohbad gbogbo ìṣe suspect, ìyá Mohbad ìṣe suspect, everybody tó wà nínú ilé tó wà pẹ̀lú bàbá ìṣe suspect, because bàbá Mohbad wọnú ilé, ó wọ ọ́ wà lọ́bẹ̀, wọ́n bá wọlé. Kí ni wọ́n nígbà tó wọlé? Wọ́n bá wọn láṣọ ẹ̀jẹ̀. Àwọn tó ti wà lọ́dọ̀ suspect, wọ́n ti wà suspect, because ẹni wò mí sọ fún mi wípé ẹ gbé ọmọ lọ, ẹ gbé lọ sí ìlú òkè, ẹ lọ ró. Ẹ lọ sọ pé ẹ gbọ́ lọ, ẹ gbé lọ sí police station wípé ẹ fẹ́ lọ gba police report láti lè lọ sọ́kọ̀ tó kì í ṣe pé ẹ sọ fún ẹ pé ẹ gbé lọ sí police station, ẹ lọ report. So àwọn tó ti wà ní suspect, ọlọ́pàá ìjọba tá a ní, ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́ ni, ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ ni. Everybody ní suspect, everybody ló yẹ kó máa pè lọ́wọ́ kọ̀ọ̀kan, kó máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, everybody. Tó o nísìnyí tí fẹ́ very dark man àti Yomi Fabiyi ẹ̀rọ fẹ́ very dark man, ó náà fà sí ẹ̀, Yomi Fabiyi náà fà sí ẹ̀, tó gbogbo wọn ní blogger kan lò. Tó náà ìgbà tó bá jọ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ papọ̀ sí, tó bá ti jọ fọwọ́ pọ̀, tó ti rí ìgbà ara wọn, tó ti bẹ̀rẹ̀ sí sọ tó bá make information, ibi tí problem àti wà nìyẹn. But everybody wọn bá ṣiṣẹ́ lọ́pọ̀, kí Yomi Fabiyi máa ṣe tiẹ̀ lọ, kí VDM máa ṣe tiẹ̀ lọ, kí bàbá Mohbad náà wà nígbò wà. Tí VDM bá ní information, ó lè pe Yomi Fabiyi, ẹni information tó bá ní ìgbọ̀wọ́ ẹ̀ ó gbà. Tí Yomi Fabiyi náà bá ní information, ó lè pe VDM, ó gbà. Tó bá wọ́n ṣe jẹ́ àwọn àṣìṣe
So ní ṣókí, kò tẹ́yìn ẹ fẹ́ káwọn méjèèjì kájọ ṣiṣẹ́ pọ̀, kó kálukú ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
tó wà lè sọ ṣe ọjọ́ wà lọ́tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Nǹkan tó lè ṣe nìyẹn, nǹkan tó lè ṣe nìyẹn, kó má jọ kóra wọn pọ̀, kó má jọ kóra wọn pọ̀ tó lọ́pọ̀.
Tí VDM bá ní information tiẹ̀, ó lè pass it through sí Yomi Fabiyi. Tí Yomi Fabiyi náà bá ní information tiẹ̀, ó lè pass it through sí VDM. Ìtẹ̀ ṣàlàyé fún wa ní kókó nìyẹn.
Ó ní fídíò, second video, VDM òun ní group chat lọ́wọ́ ẹ̀fẹ́ kó sì máa bá a lọ bẹ́ẹ̀. Tó bá bá kọ́ àwọn together.
Ok.
Ní o sọ ọ̀pọ̀ ìgbà tó ní àwọn ìlú bẹ́ẹ̀ á lè sọ.
Kódà ẹ ṣeun, ẹ ṣeun, Mr. Ṣọlá Tàgègè, ẹ ṣeun, ẹ káàbọ̀. Hello. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́ o, ayé máa ti ayé Canada, ayé gbẹ̀ngbẹ̀.
Ìyálóde wa, ẹ káàbọ̀ mà.
Ìyálóde kọ́ o.
Mọ́mí wa ní máa ṣàwọn, ẹ káàbọ̀, ohun jọra ni, ẹ káàbọ̀ mà. Ẹ má bínú.
Báwo ni ẹ kú jẹ́ mẹ́ta o? Báwo gbogbo o?
Mọ́mí wa a ní máa ṣàwọn.
I try, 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 try. Mo try títí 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 tí àwọn kan ní. Jẹ́ ń lo Nàìjíríà nọ́mbà yìí bóyá lọ. Ẹlẹ́dẹ̀ ṣe gbé. Anyway, gbogbo ẹ̀ jùlọ ṣe rí ohun tèmi kàn fẹ́ sọ ni pé VDM, èmi ò rò pé ó máa fẹ́ partner pẹ̀lú Yomi Fabiyi gangan.
Ok.
Ó lè mention bíbọ àyàfi tí kò ní lọ pé Yomi Fabiyi o, bò èmi mọ̀ pé gbogbo ohun tí àwọn bloggers, everybody ti gbé sórí internet tó ló wọ́n ti rí lọ́tún lósì, gbogbo ẹ̀ lòun gan náà ti rí. Ó ń ṣiṣẹ́ tiẹ̀ underground.
Ok.
Ó mú bọ̀ lẹ́sẹ̀lẹ́sẹ̀ ni, lẹ́sẹ̀lẹ́sẹ̀ ni, ó mú lẹ́sẹ̀lẹ́sẹ̀ ni.
Ó ń take time ẹ̀ ni. Iṣẹ́ dẹ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀ bí Sáànù ṣe sọ, iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀ lóòótọ́. Ó mú lẹ́sẹ̀lẹ́sẹ̀ ni. Nǹkan tí mo tún wá fẹ́ sọ ni pé ṣe rí bàbá Mohbad, ó ń cover àdúrà o, kò cover àdúrà o, kò kan VDM.
Bẹ́ẹ̀ni.
Alálàlálá ó kò kọ̀ náà. Bẹ́ẹ̀ ni, kò kan VDM. Tí VDM bá ṣiṣẹ́ débẹ̀, á ṣe é. Káwọn èèyàn má stress ara wọn. Gbogbo ẹ̀ tí ó bá yẹ kó ń cover ẹ̀, ó kò kọ lọ́hùn tó kọ rẹ̀ ń pásítọ̀. Mi ì lè ní kó má kọrin o, kan torí á jẹun, ìròpó ní nǹkan kan tó fi ń ṣe oúnjẹ. Bó bá dẹ̀ ríṣẹ́ kápẹ́ńtẹ̀ náà, ó ń ṣe é. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá rí nǹkan táwọn èèyàn wá ń sọ? Kì í yẹ pé tí bá ń tí ń sọ yìí, ẹni tí ó bá fẹ́ gbà tó bá fẹ́ dàbí àpò òbínú kan foríjì mí o. Mi ò gbé lẹ́yìn bàbá Mohbad, but ẹ má jẹ́ ká máa lọ sí orí blogger kiri, ká máa lọ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ.
Opinion tí ilẹ̀ ń sọ mà.
Bí ìgbà téèyàn ń ṣọ́ bàbá Mohbad, tó bá gbé ẹsẹ̀ kan báyìí, wọ́n ti súré pé Aláàjì. Having said that, ṣe rí ẹ̀sìn tẹ́mi sìn, ẹ̀sìn kéèyàn má máa ṣe ìpè ìbáàbò ní ìmọ̀ bí ṣe máa sọ, kéèyàn má máa ṣe wá fault èèyàn kò dá ní gbogbo ìgbà. Ọlọ́run ò fọwọ́ sí, Ọlọ́run ò fọwọ́ sí. Just let him be. Èmi mọ̀ pé ó fẹ́ ó kọ̀, justice yẹn a máa rí.
Àmín.
Báwo tẹ́mi sí òfẹ́ kéèyàn máa ṣeré kan táwọn èèyàn tó máa gbé ẹjọ́ wá fún Aláàjì, tó máa sọ̀rọ̀ fàlàjì pé bàbá àwọn orílẹ̀ ìbá Mohbad ń gbé báyìí, àwọn ẹ̀ bàbá Mohbad ṣe báyìí, ẹ̀ àwọn lọ sórí kíní yẹn is not necessary. Èèyàn tó fi ń banú ara ẹ̀ jẹ́ ni. Because bí mi ṣe rí nìyẹn o. Because mi ò ń bínú sí èèyàn. Bá ń bínú máa jẹ́ ọmọ pé òun ń bínú sí ẹ, wàá dẹ̀ mọ̀ wọ́n zà kó mọ kó kúlẹ̀ kó tán síbẹ̀ ní tèmi nìyẹn. Because tí bá lọ ń bínú yàn, Olúwa tún ó ti ara feelings ara tiẹ̀ ni, ó tún gbé jẹ́ ọgbẹ́ ọkàn fólúwẹ̀ ni. And èèyàn need it, we don't need it. Justice Mohbad má gbà.
Àmín.
Bàbá Mohbad fa àdúrà sílẹ̀, kò fàdúrà sí. Tí VDM bá ṣiṣẹ́ dọ́dọ̀ àdúrà, á kò ṣe bó ti sọ pé alálàálá tó bá tí ò bá fẹ́ wá, òun ò ní pè é fúnra òun kó wá bá òun. Tó bá òun lọ́kàn rẹ̀ ní kó wá, òun ò ríro. VDM sọ pé òun ò ríro. So problem tiẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà, mọ́mí wa ní máa ṣe àwọn ẹ̀ka àbọ̀ mà sórí ètò mà.
Ẹ ṣé, ẹ bá kẹ́lá jù.
Tó ń wo ẹ̀ ojú yín ò ní fọ́ o. Àmì wọn ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ o.
Ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀.
Fún àǹfààní àwọn tí wọ́n bá ti fẹ́ pè, àyè ṣì wà láti pè wọlé fún ètò tí ó ń lọ lọ́wọ́ ti current affairs apá kejì lórí orí ẹ̀rọ wa láti iléeṣẹ́ QH Radio. Fún àǹfààní àwọn tó bá sì fẹ́ pè wọlé. Ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò.
Kálẹ́ o.
Mr. Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, akó àtà, mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kí yín.
Mo kí everybody lápapọ̀ o, mo kí àtọkùnrin àtobìnrin àtàwọn ìyá wa àtàwọn bàbá wa. Mo kí everybody látòkè délẹ̀ o. Alhaji, mo kí yín o, ayé mo kí ẹ̀yin náà o.
Ẹ káàbọ̀ sà.
Àkó ètò ẹ̀. Gẹ́gẹ́ bí n tí mo gbọ́ lọ́wọ́ mọ́ mi Animashaun, mi ò mọ ìbẹ̀rẹ̀ pé ṣe ìbẹ̀rẹ̀ ètò lé ní second program mi, mo wọlé ó late.
Ẹ second program tá a gbé wá, second program tá a gbé wá, àtẹ̀jíṣẹ́ tẹ fi ránṣẹ́ sálàjì nípa ọ̀rọ̀ VDM àti Yomi Fabiyi òun là ń gbé yẹ̀wò.
But according to kan tí mo gbọ́ lẹ́kọ̀ọ́. Okay, fine. Ẹ ṣe rí bí mi ṣe rí ọ̀rọ̀ yẹn, torí àwọn méjèèjì ti ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ara wọn. VDM ti ṣe show, ó made mention effort Yomi Fabiyi ó ti gbé àwọn steps méjì mẹ́ta kan tí àwa Nàìjíríà sójú wa blindfold sí, tí a rí, a fi ojú bẹ̀ ríran. Now Yomi Fabiyi náà ṣe show, ó made mention iṣẹ́ ribiribi tí Very Dark Man ti ṣe. So mo fi béèrè pé ǹjẹ́ tí àwọn méjèèjì yìí tí wọ́n bá collabo, wọ́n lè máa ṣiṣẹ́ fúnra wọn o, but tí lè bá ṣiṣẹ́ lọ wájú títí bí náà ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ pé the same goal náà ni
Wọ́n ń fight fún. Ǹjẹ́ ṣé tí Very Dark Man bá padà liaise pẹ̀lú Yomi Fabiyi pé bóyá wọ́n jọ ń seek opinion ara wọn, ṣé tí àwọn foundation tí bàbá Mohbad dálẹ̀, ṣé bá mọ̀ sí, ṣé wọ́n máa pa lẹ́yìn Very Dark Man ni, àbí wọ́n tún sì máa fún support? So nǹkan tí èmi béèrè nìyẹn tó rú èmi lójú, because kò sẹ́ni tí ó support Fabiyi tí wọn people yóò ní problem pẹ̀lú ẹ̀. And as time goes on, either we like it or not, tó bá tó stage kan tó yẹ pé Very Dark Man bá ṣì ń pursue case yẹn lọ o, tí kò rẹ̀ òun náà o, tó bá tó stage kan, òun àti Fabiyi ṣì máa pàdé l'Àbújá yẹn. Kò sí ni wọ́n sì máa pàdé. So pípàdé wọn dẹ̀kẹ̀rẹ̀, ó wá kù sí ibi tó ní kálukú bá ṣẹ́ dé. So ọjọ́ máa sọ̀rọ̀ tí Very Dark Man bá rí i pé nǹkan tó gbé dání ó pure, kò sí nǹkan tó bàjẹ́ pé kọjọ́ máa kọ́ má jọ as in liars now.
Bẹ́ẹ̀ni.
So jẹ́ pé justice lájọ ń wá. So òun lèmi fi throw ọ̀rọ̀ yẹn pé ṣé wọn ò tún ní padà padà lẹ́yìn ẹnì yìí? And fún ti àdúrà tí wọ́n ní wọn ó ábọ̀ àbí wọn ò fẹ́ filẹ̀ ṣe ní. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello?
A wà pẹ̀lú yín.
So question kan mo fẹ́ béèrè pé ṣé tó bá yẹ pé lóòótọ́ àdúrà wà innocent, tó bá sọ nǹkan tó gbọ́ ẹ̀ rí, ṣé wọ́n máa ní kó lọ ṣẹ̀wọ̀n ni? Wọ́n lè ní kó lọ ṣẹ̀wọ̀n tó yẹ pé lóòótọ́ ló wà innocent, tó dẹ̀ pé ó wá padà àlọ́ padà lọ àbọ̀ bọ̀, wọ́n rí i pé ó mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, ṣé wọ́n á torí pé ẹ̀gbọ́n ẹ̀ ló kú kí ó fi má fìyà jẹ ni? Ìgbà wo ni má kú ò ní kú? Wọ́n fà á lẹ̀ o, wọn ò fà á lẹ̀ o, ó sọ̀rọ̀ o, kò sọ̀rọ̀ o, wọ́n ń protect ẹ, wọ́n protect ẹ o. Tọ́lọ́n bá ní ọ̀rọ̀ yìí máa padà jẹyọ síta, tó bá jẹyọ, tó bá rí, tá bá rí pé ó lọ́wọ́ nù nǹkan tó ṣẹlẹ̀ yìí, á face consequences ẹ̀ náà. Kò sí bó ṣe lè ṣe, because mi ò rí reason. Ayé ẹ jẹ́ kí n béèrè kọ́kọ́ ẹ̀ lọ́wọ́ yín: tí ọmọ ìyá mẹ́ta bá wà àti ìyá kíkan nu wọn wá kú, tẹ́lẹ̀ mọ̀ pé ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà nìyí, tó wáyé pé ará àta ló wá ṣekú pa ọmọ yẹn, ṣé ẹ ní fi gbogbo agbára láti fi wá justice àti láti fi wá ṣe wá ẹni tó ṣekú pa láti ta? Ẹ máa wà wọ́n tó bá fi jẹ́ pé lára nú ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ẹ náà ni ipasẹ̀ kú ọmọ yẹn ti padà jáde wá, ǹjẹ́ ìyá àbí ẹ̀gbọ́n àbí àbúrò wọ́n wá sọ pé kí òfin wá gbé ìkọ́nú àwọn tó ṣekú pa ìkejì? So ọ̀rọ̀ yìí ó wà logical gan, ó wà so logical, because mi rí nǹkan tó lẹ́nu pé ọmọ yìí kú. Gbogbo wa mọ̀ pé Mohbad kan ló gbẹ̀mí ara ẹ̀. Gbogbo wa mọ̀ pé kò fọwọ́ rọrí kú, ikú Ọlọ́run ló pa á. Gbogbo wa mọ̀ pé kò ń ṣe abẹ́rẹ́ tó sọ pé ó fún un ló pa á. Now kí ló wá pa á? Kí ló ń keep gbogbo àwọn tó wà nílé yẹn? Kí ló ń keep wọn mute? Tí wọ́n bá bẹ̀jọ́ lọ́wọ́ ilé alẹ́ yẹn, òun rí time kan, ìgbà tó yá òun jáde lọ, òun ò sí bẹ́ẹ̀ mọ́. Gbogbo wọn kàn fún wa ní different narratives. Mohbad ò parẹ́, kò kúkú Ọlọ́run, abẹ́rẹ́ tó fún kọ́ ló pa. Gbogbo wa mọ̀. Kí ló wá ṣe pọ̀ ọmọ ẹnu lé yẹn lálẹ́ ẹjọ́ yẹn mọ́jú? Nǹkan tí gbogbo wa ń béèrè nìyẹn. It's as simple as that. Tó gbogbo yín bá mọ̀ sí ni, tó ẹ pé nìkan ló wá láti ìta tó wá yìnbọn pa Mohbad nínú ilé yẹn, everybody àti jáde sọ̀rọ̀, everybody àti jáde sọ̀rọ̀. But in tó ṣẹlẹ̀ ẹnu ilé yẹn, ó lọ́wọ́ ara lẹ́nu ni. Ẹ máa wo ọ̀rọ̀ yìí, Bàbá Mohbad ti fi ó ti gbà kan sọ̀rọ̀ yẹn pé ikú ilé ni ọmọ yẹn kú o. Tẹ bá rántí sẹ́yìn, ó ní ikú ilé ni Mohbad kú. Nígbà tó yá, tọ́rí pé àwọn èèyàn ti ń tú dúsàlẹ̀ kòkò, wọ́n ní àlè ló pa Mohbad. Àlè ló pa Mohbad yẹn, òun làwọn èèyàn wá fi ń pẹ́sítà tí wọ́n ń ṣèwádìí tí ọ̀rọ̀ DNA fi jáde. Ọ̀rọ̀ àlè ló pa Mohbad ló ní ó ní ó yẹ kí tó yẹ kí ọ̀rọ̀ DNA tó wá gbilẹ̀ sí. And láti ilẹ̀ ẹni ikú lé lọmọ yẹn kú. So ẹ wá fi narrative DNA àti àlè ló pa Mohbad, ẹ wá fi paná ikú lé lọmọ yẹn kú, ẹ fi paná yẹn. So jọ kájé kò jọ gàdé kò jọ fẹsẹ̀ méjèèjì tìrò náà, ẹ ká máa wò ó nà ó. Kò sí bó ṣe lè pẹ́ tó àti ní ìlú tó advance gan, wọ́n fi 25 years, wọ́n fi 30 years fi ṣe case kan tó rójú tu ẹ̀.
Wọn pé kò sí bó ṣe lè pẹ́ tó, kò sí bó ṣe lè pẹ́ tó, ojú ló ń kán wa. Àwọn tó ṣe pọ̀ ọmọ ẹnu lé kápẹ́ lóòótọ́ wọ́n ṣe kópa nulẹ̀ ni o, àṣírí yẹn á tú. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir, Mr. Ekoto.
Àní wọn ò ní sọ pé wọ́n dá ò máa rí.
Ọpọlọ tó fi gbẹ̀tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí.
Ibi ni a mọ̀ dá ètò tòní parí sí torí pé torí ọjọ́ ti lọ. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa bẹ̀rù tó láti àárọ̀ títí di àkókò yìí. Adúpẹ́, adúpẹ́ wa, adúpẹ́ pé òkun láti orí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin la kí pé ẹ ṣé o, ojú òní tí yín, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother wa, gbogbo ẹ̀yin tí ẹ ó máa padà wò lórí YouTube la kí pé ẹ ṣé o, ojú òní tí yín. Bẹ́ẹ̀ náà ni a kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí rédíò báyìí, torí ẹ kì í ṣe gbogbo àwọn tó ń gbọ́ wa náà pè wọlé la ṣe kí gbogbo wa pátápátá pé ẹ ṣé o. Látàpá bí ojú òní tiwa láṣẹ Èdùmàrè, lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà Bímbọ́ Ọ̀làgbàjú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀ là ń kí wa pé eré o, ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bá òkè kò ní paná fẹ́ àárín gbogbo wa láṣẹ Èdùmàrè. Apá bíi láàmú gbà lọlé o, ká máa kí wa pé àní tó jóru dé ojú ikú o, ibùsùn ò ní dìbòjì, a ò ní lálàkàlà láṣẹ Èdùmàrè. Alákàlà ò ní gbé adé lójú ìran wa o. Àwọn asòrodò ọ̀sán wọn sọ̀sọ́dọ̀rọ̀ wọn ò ní mọ̀nà lè wa, wọn ò ní bọ́ bàtà bànújẹ́ sẹ̀nàná kálukú wa. Bẹ́ẹ̀ náà ni a ò ní rógun káwọ́ lórí fẹsẹ̀ jẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Látàpá bí ká máa kí wa pé ire o, ire kàpìtì, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé